Who are you to challenge our emir? Who are you to challenge our Imam Agba? Who are you to challenge all scholars in Ilorin? Ilorin. This matter. Ilorin. Madinatul Ilm. Manba'ul Ilm wal Ma'rifa. Qiblatul Ulama. Ma'adin al-Thaqafa. Ìlọrin. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe ti Ìlọrin bẹ́ẹ̀. الرحمن الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي له صفة الكمال وللخلق صفة النقص. صل اللهم وسلم وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم، نور الدارين وروح الكونين ووارث الثقلين، وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. Gbogbo ojú tí ń gbọ́ mi, gbogbo yòówù tẹ́ ń tí ń gbọ́ mi láàárọ̀ yìí, òní ní 3 April 2025, tí í ṣe ọjọ́ Thursday, yom al-Khamis, 4 min April عام 2025 الميلادي. Ó kí gbogbo yín jákèjádò jákèjádò gbogbo ibi tẹ́ ń tí ń gbọ́ mi láàárọ̀ àlùbáríkà yìí, lọ́jọ́ àlùbáríkà yìí, wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Rírí tí ẹ rí mi ní àárọ̀ yìí, ọ̀rọ̀ tó gbé mi jáde òun náà ni ọ̀rọ̀ fídíò kan tí àfá Adam Yahya Fúlàní tó ṣe, tí àkọlé rẹ̀ ń jẹ́ "Ta ni ó wà ní ojú ọ̀nà, àwa ni àbí ẹ̀yin ní ìrun àwẹ̀ yìí? Ta ni ó wà ní ojú ọ̀nà, àwa ni àbí ẹ̀yin ní ìrun àwẹ̀ yìí?" Òun làkọlé náà. Ó kàn mí láti jáde torí nǹkan méjì lásìwáhù. Al-awwal ad-din, athani al-bilad, tàbí kí n pè ní al-watan, tàbí kí n pè ní al-madina, ẹ̀sìn tó sì jẹ́ al-muhimmatul ula wal-asas fún gbogbo tí bá ń jẹ́ mùsùlùmí òdodo. Ìlú tó náà tó jẹ́ muhimma kan pàtàkì a lè fọwọ́rọ́ sẹ́yìn. Afá Ádámù Yahya Fúlàní, Ọlọ́run sàlékún tọ́sọ́nà fún yín o, àtẹ̀yìn àtàwọn náà, Ọlọ́run sàlékún tọ́sọ́nà fún wa. Ẹ lọ try láti change manhaj dáwà yín. Ẹ try láti correct manhaj dáwà yín tẹ̀ fi ṣe wá sí ọ̀nà tẹ́ ń gbà tẹ́ fi ń sọ̀rọ̀. Ó burú púpọ̀, ó burúkú jáì, ó tako ọ̀nà àwọn ẹni ṣáájú, ó tako ọ̀nà àwọn ẹni rere. Àmánàtàn ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn prógámù yìí kọ̀ọ̀kan tá a máa bá pàdé, a máa bá ọ̀rọ̀ rí ń bẹ̀. Bóyá lẹ́nu ìgbàtẹ́ jẹ́ wá sí yìí náà la rí pé ènìyàn tó gbà mọ́. Hadha tanbihun minni ilaykum. Ẹ kíyèsíra yín, hatta la yakuna amalukum haba'an manthura, tí gbogbo wàhálà tẹ́ ń ṣe tí òfin ní dànù. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tó kàn mí nínú fídíò náà tí mo fi torí ẹ̀ jáde, mo ní òun náà ní ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ má fi ẹ̀sìn dá wàhálà sílẹ̀ mọ́. Ẹ má fi ìfẹ́ ẹnu tara yín dá wàhálà sílẹ̀ mọ́ nínú ẹ̀sìn. Rádà, ẹ má fi ìfẹ́ ẹnu tara yín dá wàhálà sílẹ̀ mọ́ nínú ẹ̀sìn. Mo sọ̀rọ̀ kan ní prógámù mi ní wàásù Ramadan nígbà kan. Ọ̀tá ìsìláàmù ní Nàìjíríà, ìta ló wà. Ọ̀tá ìsìláàmù ní Nàìjíríà, ìta ló wà.
Lónìí, ọ̀tá Ìsìlámù ti wà nínú ilé. Hadhihi risalatu minni ila jami' du'at al-ulama al-muslimin. Ìta lọ̀tá ẹ̀sìn wà tẹ́lẹ̀, ọ̀tá ẹ̀sìn ti wà nílé báyìí. Àwọn náà làwọn Yorùbá Nation. Gbogbo ń tẹ́ ń record pátápátá, gbogbo ń tẹ́ ń ṣe, gbogbo ń tẹ́ ń play, wọ́n ń record ẹ̀ kalẹ̀ díjọ́ tí wọ́n fi takùn yín. Wọ́n ń record ẹ̀ kalẹ̀ díjọ́ tí wọ́n fi takùn yín. Tẹ́yàn bá ń fi ìfẹ́ ẹnu jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Who are you to challenge our emir? Who are you to challenge our Imam Agba? Who are you to challenge all scholars in Ilorin? Ilorin, this matter, Ilorin, Madinatul Ilm, Manba'ul Ilm wal Ma'rifa, Qiblatul Ulama, Ma'din al-Thaqafa. Ìlọrin, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe ti Ìlọrin bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe ti Ìlọrin bẹ́ẹ̀. Ah, ó pọ̀jù fún yín, ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. In the name of what? Ọlọ́run kó sọ bàbá wa àgbà Mẹ́kà mẹ́rin, first Mẹ́kà mọ́ Ìlọrin lẹ́sàn olóore. Ẹjẹ̀ ń sáré yálò nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ẹni tí kì í sọmọ Ìlọrin tó fi Ìlọrin lọ́kàn balẹ̀, ó dáa ju ẹni tí ń kílèmù bàbá mi Ìlọrin ní, ìyá mi Ìlọrin ní, tá àwa bá ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ abẹ́rẹ́ àwẹ̀ kó má ṣe déédé àti àparí àwẹ̀ kó má ṣe déédé, àṣẹ́kẹ́sẹ̀ lọ inú wọn bí yín sí ni sọ́sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ti wà tipẹ́tipẹ́. Èmi gbẹ́jú bá ní mi sì sínú ọmọ 30 ọdún, mi sínú ọmọ 40 ọdún tẹ́yọ̀ mọ̀ pé níjọ́ náà ló dé. Mo gbẹ́jú bá ní, mo dàgbà bá ní. Kódà nígbà táwa náà wà ní kéékèèké, bẹ́ẹ̀ náà làwa náà ṣe ń tọ̀. Sọ́fù wa dùn ní tẹ́wà sọ di ẹ̀bí mọ́ bàbá ọlọ́lá wa ní mọ́tàbà sẹ́ríkìnì lórí ṣéèkù ṣéèkù ṣéèkù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim, hasbun salamun qawlan min rabbir rahim, hasbunallahu wa ni'mal wakil. Tẹ́wà sọ yìí dẹ̀bí mọ́ wọn lọ́wọ́ lónìí. Ìfẹ́ dákọlé, àmọ́ tí n bá dákọlé náà kò sáburú bẹ̀ tó ní kò sáburú ni wọ́n ṣe. Àwọn ẹlẹ́kan bẹ nílẹ̀ yìí níjọ́ tá a ti gbọ́njú, wọn bá ọba Ìlọrin mú àwẹ̀ rí. Nígbà táwa náà wà ní kéékèèké, àwọn làwọn náà máa bá mú àwẹ̀, àwẹ̀ wọn máa sì sábà ṣe déédéé. Kódà lọ́dún tí gbogbo ayé gba 28, àwẹ̀ tí wọ́n ló pé 29, tí gbogbo èèyàn ń san gbèsè àwẹ̀ padà tí wọ́n pé 29, kó tó padà di pé ọjọ́ ìgbà náà lékún, alhamdulilayi rabbil alamin, ìmọ̀ lékún, kémi tó wá decide lórí ká dédé ntọ́ba àlúbá ti sọ òun náà lèmi ò máa tẹ̀lé, dédé ntọ́ba àlúbá ti rí òun náà la máa rí, torí pé a gbà pé ìtọ́sọ́nà Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn. Wọn ìṣọ́ Ọlọ́run o, èèyàn ni wọ́n o, àmọ́ ìtọ́sọ́nà Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn, torí pé wọn kì í ṣe ọba kèfèrí tá a pè lólódo. Álímì, ẹni bá pè ní álímì, onímọ̀ ni. Wọ́n kó àwọn àfa sòdí, wọ́n kó àwọn àfa àrọ̀gbà kirikiri ara wọn. Pẹ̀lú ògùn Ọlọ́run láti jọ́ tí wọ́n ti ń ṣe, ǹjẹ́ ìgbọ́ kó dìjà rí? Àbí kẹsẹ̀ lọ ni wọ́n bí sí ni? Abẹ́ ẹ̀gbọ́n ni, abẹ́ mọ̀ ni? Àbí àwọn inú lẹ́kan nílùú yìí náà, nílọrin yìí náà, ní dákọ̀ kìí ṣe taburú, tó ṣe pé àkídà tiwọn lórí ìmú àwẹ̀ ni pé táwọn ọba ti fi ojú gan ní oṣù báyìí, àwọn ò ní bẹ̀rẹ̀ Ramadan lọ́dọ̀ wọn. Ṣebí ládùúgbò yìí ń bẹ̀rù náà ni? Ṣe é mọ̀ ni? Èwo ló wá dìjà rí? Èwo ló di wàhálà rí? Èwo ló dẹ̀sẹ̀ rí? Afádàmù yàyà Fúlàní, èwo ló dẹ̀sẹ̀ rí? Èwo ló bá wá jáde rí tó wá ní ẹ̀sìn ká àbùkù lónìí? Èwo ní kéèsì tọ̀dọ̀ yín yàtọ̀. Ẹ̀yin fẹ́ súpà ara yín lórí gbogbo ayé wípé n tá a bá ti sọ, kódà wá supasídi ọba Sokoto, asupasídi ọba Ìlọrin, táyìn fẹ́ ṣe nìyẹn. Ẹ kò sẹ́ni tí ó gbà Ọlọ́run kò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Hadha sarf la yaqbaluhu Allahu minkum. Ọlọ́run gẹ̀ ò ní gbàrú bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Kí ló dé? Yóò ṣe wá dùn ní lẹ́yìn wá dìde in the name of pé ẹ bá sọ ayé tí kò ṣe pé sáwùtù tí nìkan ní sáwùtù àlà tí gbogbo ayé ọmọ gbọ́, gbogbo sáwùtù mi lẹ́yìn rẹ̀ kọ́mọ káyìn kankan mọ́ gbọ́ níbo for where? Níjọ́ tí wọ́n yìí tí bí ẹ̀yìn Àtìgbà tẹ́yìn náà dáyé tán, tó bá ṣe pé lọ́rin ló bá bí yín sí o, lẹ́ẹ̀mọ̀ pé irú tí mo sọ yé ìṣàjòjì ní ti ń ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kò dá wàhálà lẹ̀ láàrin àwọn inú ilé òun pẹ̀lú inú ilé bàbá inú ilé ṣé wàá rí mi. Lillahi daru sha'ir tó ní ajaza Shafi'i fi'ala shay'in wa qala Abu Hanifa la yajuz. Kì í sọ̀rọ̀ tuntun. Mọ́mú Shafi'i ní kí ní ìtọ́nà, àbá nípa ní kò tọ̀nà lọ́dọ̀ tó kọ́dà ń gbà mí, ó lè jẹ́ pé lórí dẹ̀lílẹ̀ ọ̀kan lọ́wọ́ mọ̀ dùn ká tó yẹ pé fáhámù wọn lórí dẹ̀lílù wọn ló yàtọ̀ tó má ṣe pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ kéwù ni fáhámù wọn lórí dẹ̀lílù wọn lókùn tó yàtọ̀ tó kò dá wàhálà kalẹ̀. Ẹ wọ́n ń gbé fóònù, ẹ wọ́n tẹ̀sẹ̀ ń gba fóònù, ah káì káì illa an tatub. Ah, no, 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 ìyẹn jù yín lọ, ìyẹn jù yín lọ. Èyí tí mo ń ṣe yìí àti mo ti ń sọ̀rọ̀ yìí o, ẹ̀rí bẹ́ẹ̀ ládàbí alájà àgbà ní irun bẹ́ẹ̀ o. Ládàbí yẹn ajogun rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa. Ládàbí yẹn ajogun rẹ̀ lọ́dọ̀ alájà àgbà. Kò sì àní ní reason fún wa láti lè ju ládàbí yẹn sọnù, nítorí pé àní jẹ́ káyọ̀ sọ àwọn àti ìdàbà kan náà àjọ wọn máa rí náà rí ládàbí yẹn lára wa. Ọlọ́run kó kí àfa àkọ́ni tó ní mẹ́ni àṣà sífọ̀rọ̀nù min al-akhlaq wal adabi yahya faqiran, yahya faqiran walau yamshi ala dhahab. Èmi wá fi kó pé yahya balida, yahya safiha, yahya haqiran, yahya dhalilan. Man aasha sifran min al-akhlaq wal adab. Awòyàwó àbáládàbí lára rẹ̀, àríwá lára rẹ̀. Ẹ wo wọ́n dàkẹ́ni ní gbogbo ilé ayé yìí, ẹ gbà pé olòṣì ni. Bẹ́ẹ̀ ni ní tilẹ̀ òkú lòun kẹ́wọ́ tó, ẹ gbà pé aláìmọ̀kan ni. Bẹ́ẹ̀ ni ní tilẹ̀ òkú lòun gbọ́n tó, ẹ gbà pé òpònú ni, onílàkàyè. Ma qimatul mar'i illa tibu jawhari. Ma qimatul mar'i illa tibu jawharihi la ma hawahu min al-amwali wal hasab. Bàbá bẹ́ẹ̀ pò ní wọ́n èèyàn tàbẹ́ afẹ́ scale afẹ́ wọn wò pé what is your value? Àkíyèsí bá value yẹn pẹ̀lú owó tó ní, kọ́dà àní value yẹn pẹ̀lú àwọn owó ló bí ọ. Àwọn ìtàbí value yẹn náà ní ládàbí, ìtàbí value yẹn náà ní bíbí, ìtàbí value yẹn náà ní ládàbí, ìtàbí value yẹn náà ní àwọn wúrà tá a bá ń bá lọ́dọ̀ rẹ̀. Ìgbà wọn làwọn ìgbàlagbà ìjà bẹ̀rẹ̀ ọmọ ta ní sáyibẹ̀ sáyibẹ̀ Ìlọrin, Ìlọrin hafizaha Allah fa harasaha. Yóò ṣe wá dùn mí tẹ́wàá ṣe tán, tẹ́wàá wá fi ẹnu ẹ̀tẹ́, ẹnu bàjẹ́ bá àwọn tí wọ́n ní ìlú sọ̀rọ̀, àwọn tí wọ́n ṣe kò kẹ́ pé ṣáájú tẹ̀lé ọ ní wá. Ìbẹ́nu wọn tó ṣe pé ọmọ ẹlẹ́jẹ́ fún wọn, ìbẹ́nu wọn tó ṣe pé ọmọ ọmọ ẹlẹ́jẹ́. Èyí tẹ́ ṣe ní ẹ kọjá yìí o. Àfáà tí ń bọ̀rọ̀ bọ̀ wá, ó wá tẹ̀síwájú lẹ́yìn ẹ̀sẹ̀ àkọ́kọ́ ìtumọ̀ kàtó ní àjáṣe Shafi'i fi àlẹ́ shay'in wa qala Abu Hanifa la yajuzu. Ó ní fadalla ash-shaybu wash-shubbanu minna fama hatadat al-fatatu wala al-ajuzu. Kéwú tẹ̀yìn gbédé tí ṣètánì wà ń bẹ̀ tí fẹ́ẹ́nu tẹ̀lé dọ́là ṣẹ́yìn, òun lọ sọ kálukú dẹni tí òun mọ tí ó ṣe mọ́. Àgbàlagbà òun mọ tí ó ṣe mọ́, wọ́n ṣùgbọ́n àwọn ọ̀dọ́ náà mọ nǹkan tí wọ́n ṣe mọ́. Wọ́n máa tẹ́lẹ̀ àti fatatu wal ajuz. Ẹ ti fi kéwìn confuse ayé. Àwọn ń béèrè pé ta ló wà lójú ọ̀nà, ta ló bá tó wà lójú ọ̀nà. Ẹ̀wọ̀n kílẹ̀mù pàwọn tẹ́ kí n jọ Monday ní wọ́n wà lójú ọ̀nà. Subhanallah, subhanallah, subhanallah. Ọjọ́ ìṣesí munafiki, ọjọ́ ìṣesí àbòsí. Ẹ̀ yuhibbuna an yuhmadu bima lam yaf'alu. Ẹ̀ ṣètò káwọn yẹlẹ máa fẹ́ máa hẹ́lì ọ̀ báyé bá hẹ́lì tọ́lọ́wọ́ bá hẹ́lì ńkọ́. Gbogbo orú bẹ́ẹ̀ máa ba skéèlì ṣe yẹn jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Tani ọba wà lójú ọ̀nà níjọ́ Sunday? Gbogbo wa la rọ́ṣù níjọ́ Sunday. Àwọn nǹkan wọn ń sẹ̀tàn, wọ́n ya oṣù jọ Sunday, wọ́n á ní ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́dọ̀ yín lókè lọ́wọ́ lọ́wọ́lé ẹ̀rí oṣù láti rí yìí, ó fi ẹ̀kọ́ la lọ.
Ẹ dákun, ṣé oṣù òjọ́ lóṣù tẹ́ ẹ níjọ́ Sunday? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ ń pẹ́rọ́ lé, ẹ pẹ́rọ́ lé, ẹ pẹ́rọ́ lé. Tukirimuna anfusakum, tukirimuna anfusakum. Afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́ àti fífúra adìẹ lóò ẹ ẹ pọ̀, àwọn yẹn wá pọ̀. Ọ̀ kọ́lá bẹ́ẹ̀ bá ju òkú sọ́jà yóò lọ́rẹ̀ẹ́. Àwọn àgbàlagbà ní wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ju òkú sọ́jà yóò ní ọ̀rẹ́. Ẹ wá pariwo pé àti Allah wa àti Rasula wa ulil amri minkum. Èmi ọ̀dà kan wà ulil amri o. Ẹ̀ mọ̀ bí tìlú kéwé lẹ́yìn òtí jáde o. Wà ulil amri wà ulil ilmi. Ìmọ̀ bí tìlú kéwé lẹ́yìn òtí jáde. Àti Allah wa àti Rasul wa ulil amri minkum. Wọ́n ní wa in tanaza'tum fi shay'in, don't mind comment, don't mind any comment. Fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allah. Ẹni ààbọ̀ ni wọ́n ń kà, wọn ò ká lódìdí, fine, wọ́n sọpọ́tì. Fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa rasulihi. Tí ẹ bá ń ṣe fanfa lórí nǹkan kan, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Ẹ sọ yìí tó jọ mọ́ ọ̀dọ̀ Ọlọ́run nínú kẹ́ ẹ sọ fún wa nígbà tí ọmọdé ò tí ì parí pé ọgbọ̀n lágbà. Ẹ sọ yìí tó jọ mọ́ bẹ́ẹ̀ fún wa. Faruddu ila Allahi wa rasulihi. Ẹ sọ yìí tó jọ mọ́ ìdápadà sọ́dọ̀ Ọlọ́run nínú rẹ̀. Ẹ wọ́n gbé kínní ọ̀nẹ́sẹ̀sẹ̀ ní wóṣù káàkiri. Ìgbàlódé tẹkinọ́lọ́jì ni náà. Ṣé kò ṣe nígbà yẹn lẹ́wà ní àbá Ádámù yàrá Fúlàní? Ṣé kò ṣe nígbà yẹn lẹ́wà ní tẹkinọ́lọ́jì ni? Gbogbo wa yìí nígbà tí wọ́n bí wa inú gbọ́dọ̀ àmọ́ lọ sí tọ́lẹ̀tì sí làmọ́ lọ sí gbọ̀nsẹ̀ sí. Ọ̀làjú dé, tẹkinọ́lọ́jì dé, kálukú ń jòkó lérí àwọn fine fine, yóò rest ara ẹ̀ síbẹ̀, rest room. Ìdá àmọ́ lọ sọ tí kálukú ọmọ gbègbè ìyá òun. Ọ̀làjú ni náà. Kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n ń kùn láyé jọ́hun lásìkò Ànábì sallallahu alaihi wasallam. Ok, mọ́tò dé, mọ́tò dé, kẹ́tẹ́kẹ́tẹ́ wa lónìí. Ọ̀làjú ni náà. Sayyiduna Abdullahi ibn Umar radiyallahu anhuma, òun ló sọ̀rọ̀ yìí pé tàrọ́ an-nasu al-hilal. Bóyá tẹ̀ bá ti rí kàkí kí n fún yín. Ah, don't claim that you know everything. Knowing everything is not possible. Kò rọrùn, ẹ̀ tara yín jẹ, wọ́n tara yín jẹ. Kẹ́mẹ́ claim mọ́ra yín pé ẹ̀yin lẹ́ mọ gbogbo nǹkan. Níta yìí bá sì sọ kò sẹ́ńtì. Abáwọ́dà mi àyà Fúlàní ẹ̀ jẹ́ mọ́ claim kẹ́kẹ́ àwọn apàdé ẹ̀ka bá ń ṣe dìbẹ́tì. Ìbánikẹ́ fàyè rẹ̀ kalẹ̀. Ṣé mo ta kọ́ lọ́dọ̀ àwọn tó kọ́ wa, ẹ̀kọ́ tó fi kọ́ wa ni pé kábí pé èèyàn bá ń gbó báyìí ká máa kádákẹ́ ká máa wúran. Ọwọ́ abẹ́ dàbí pé fẹ́ sọ yìí di ká máa yíra yín bí pàtàkì. Ẹ̀yin náà fẹ́ dàbí pé fẹ́ máa síra yín mẹ́nu àfáàgbà. Àfáàgbà. Wàláhì. Tó bá ṣe pé irú yín ní ọmọ padà sẹ́kù láàfáàgbà nílọrin lọ́la, Ìlọrin ọ̀bẹ dáadáa nù. Àbí tẹ́ bá yí padà. Àfáàgbà fáwọn tani lọ́dọ̀ àwọn tani. Ṣé alímì làfáàgbà gbogbo wa? Àwọn ọmọ akẹ́lẹ́ ajá àgbà sí. Bàbá alájà àgbà já mọ pàtàkì ilé Alímì. Wọ́n já mọ̀ pé ilé ọ̀wọ̀ ní ilé àkọlé ni, lẹ́yìn ilé àfáà mi, lẹ́yìn ilé àwọn tí wọ́n bí mi, ilé Alímì. Ẹ bọ̀wọ́ rẹ o. Wọ́n wá sọ̀rọ̀ kan jọ́ náà, ọlọ́mọsà bùkún àlùkìyàmọ̀ wọn. Wọ́n ní ọmọ pé ilé Alímì, wọ́n ní ẹ̀ mọ̀ pé ilé Alímì dà gẹ́gẹ́ bí àpáta ni. Olóyè ìsìlẹ̀ àfáà mi, àfáà mi ò ní sọ tí ò ní kò sí ní parọ́, kì í sì la yuhmadu an-nas illa bima ra'a fihi. Kọ́ máa yàn, kọ́ máa yàn, kí wọ́n bá pé ètò wọn yàn kọ́dà wọn kàn fi àmọ́ nínú àládà wọn kò sí kí wọ́n bá yàn nínú jẹ́. Ládàbí náà ló bí o. Ẹjọ́ Abdullahi ibn Umar radiyallahu anhuma ó ní tara an-nasu al-hilal, àwọn èèyàn kálukú ń wá oṣù, nítorí pé ààwẹ̀ a máa fi rírí oṣù bẹ̀rẹ̀ rẹ̀ ni. Èsì kẹ́nìkan gbé ẹ̀pẹ̀ jùlẹ̀ àbí kẹ́nìkan gbé kàlẹ́ndà kan wá tí wọ́n ti kọ kalẹ̀ kọ́ wá nígbà tí wọ́n ti gbé wá o, òun láàmú náà nànà. Súnà Ọlọ́run nìyí wọn lórí oṣù Ramadan. Sàlúnà kárí làyílà ó ní mawaqitu linnas. Anabi sallallahu alaihi wasallam sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi wa in gumma alaykum fa akmilu iddata Sha'ban 30 yawman. Ọkùnrin gbé tábà bẹ̀rẹ̀ àwẹ̀ àròsù Táàbà túnú àwẹ̀ àròsù, ṣùgbọ́n kò rọrùn kí gbogbo wa ó rí oṣù ní ìbẹ̀rẹ̀ ni àbí ní ìparí. Kìí sì ṣe tẹ́nìkan wá jòkó sí kọ̀rọ̀ bìkan tó àwọn ọmọ pé báyìí lọ́gbọ̀rọ̀ rí. No, no. Sayyidina Abdullahi bin Umar wa ni tàrọ annasu ní ilẹ̀ kálukú wọ́sù ẹ̀mọ̀ tó bá ti di pé Ramadan bá ti di, bá ti gba 29, ilẹ̀ tí ó sùn 29 yẹn náà láti kálukú ọmọ wọ́sù káàkiri pé àárí àbá nírí, àárí àbá nírí, àárí àbá nírí. Láwọn àgbà kan ilẹ̀ tó ní táwọn náà dáyé, wọ́n máa ń rí oṣù òjọ́ káàkiri. Ẹ̀sẹ̀ ti pọ̀, ó ti di táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa wá kí ẹ̀kọ́ máa wá kí ló fa ẹ̀rọ ọ̀gbàlódé tí wọ́n fi wá kálukú máa wá kí. Táàbà tí wá rí ní òòrùn tọ́wọ̀ ní 29 táàrí títí títí tí kálukú ti mọ̀ pé ajẹ́ àgbà wẹ ọjọ́ 30 nù. Irú ẹ̀ náà ní Sayyidina Abdullahi bin Umar sọ fún akóṣẹ́ àwọn yẹn wà. Wọ́n ní fa akhbartu Rasulallahi sallallahu alayhi wa sallam anni ra'aytuhu. Mo wá gbéra mọ́ lọ bá sahibu risala anabi Muhammad pé èmi rí. Kí anabi lórí o, wọ́n rí wọ́n bá anabi Muhammad sallallahu alayhi wa sallam. Talẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́ anabi? Who are you beside the Prophet Muhammad sallallahu alayhi wa sallam? Who are you? Sayyidina Abdullahi bin Umar ni wọ́n á lọ fún anabi náà báyìí wípé anni ra'aytu fasọ́ọ̀mù gbólóhùn pé mo rí imú náà lànàbí lọ fi bẹ̀rẹ̀ àwẹ̀ wà amara an-nasa bisiyami, ó sì pàwọn yàrá àtẹ̀gbọ́ yẹn lọ bẹ̀rẹ̀ àwẹ̀. Oṣù kílẹ̀ yín rí tábí sọ ma pé bàbá yìí ni? Oṣù kílẹ̀ yín rí tábí sọ ma pé bàbá yìí náà ni ó tó parí? What best ọ̀dà walillahi aqibatul umur. Èyí ń jẹ́ lórí ọ̀rọ̀ nípa tọ́jọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lórí bíbẹ̀rẹ̀ àwẹ̀ àti píparí àwẹ̀ tí ẹ̀yin Adam Yahya Fúlàní tẹ́ fẹ́ sọ àwọn àpá wa di aláìdá lórí ẹ̀. Ọ̀dà Nabi sallallahu alaihi wasallam tí mẹ́sẹ̀jì tí ń bọ̀ ni mo kà fún yín o. Mo lọ́rọ̀ yìí kàn mí nítorí nǹkan méjì, ẹ̀sìn àtìlú àdáyé ọmọ lọ́rin wa láti ní ẹkọ́ bàjẹ́. A sì lè rí ẹni kankan min qaribin aw min ba'id kó fẹ́ náà àbùkù kan lọ́rin. Tá a bá dákẹ́ ẹnu Ọlọ́run kò ní dùn. Walillahi daru sha'r. Akọni tó sọ̀rọ̀ yìí, Ọlọ́run kò bá sẹ́lẹ̀sẹ̀. Ó ní laqad asma'ta law nadayta hayya walakin la hayata liman tunadi. Ní ìtìlẹ̀ òkè tútó mo lè má lè tú débi tí mo fẹ́, nítorí ládàbí àlàjágbà ó dá kọ́kàn rí ó balẹ̀ nígbà tó ń bá ń bá alàyè èèyàn sọ̀rọ̀. Alàyè èèyàn ló pè lákèésí lórí ọ̀rọ̀ tí ó sì rí bá àkíyèsí lágbájá ń pè ní yìí tí ò ní fìfẹ́ nú sí i. Àmọ́ tó ń bá ń bá ẹni tí kìí ṣe alàyè tó ń bá sọ̀rọ̀, ó léwu díẹ̀. Bó o bá sọ nǹkan, yóò tún sí nǹkan míì fún ọ. Dóò wallahi lazim, bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ yín bá jáde lórí jáde bá jáde tán sí nínú. Ma urid illa al-islah, nítorí pé orí afẹ́fẹ́ lẹ ti sọ́lọ́ ní jáde lórí afẹ́fẹ́. Ẹ̀yin náà bàbá ẹnìkan nìyí ni mo ti jáde tí ń sọ̀rọ̀ yìí nísìnyí, kọ́ wá sí pé ohun èébú ni mo fi ń sọ̀rọ̀ sẹ́nu àwọn ọmọ tí ń lọ dùn. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rí àti àwọn ẹ̀rí àti kan nínú fídíò yẹn, àtọ́wẹ́gbẹ́ mi bá lọ́mọ yín pé dádì, kí ló dé tẹ̀ ṣe báyẹn, ń bà wá lójú jẹ́. Àgbà kì í ṣe bí èwe. Ẹ̀ ń sàwọn ìṣesí kan, ojú ẹni yìí ti sàgbà rẹ̀. Just go and check yourself. Àwọn ọjọ́ ẹni ti sàgbà rẹ̀, ọjọ́ ẹni mẹ́ta tẹ́lẹ̀ lọ́wọ́ yẹn náà. Kọ́dà tó fi dàárọ̀ yìí kí n tó jáde yìí, ọjọ́ ẹni bẹnu ẹ̀. Agbẹ́tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni àá ti jáde bí first thing. Níparí, nínú kẹsẹ̀tì kan tí àfa Ádámù Yahya Fúlàní tẹ́ ti ṣe ṣáájú, mo fẹ́ kẹ jáde kẹ yẹn náà because ó rú mi lójú. Èyàn sì máa gbọ́kẹ̀rẹ̀ máa ta fàbànújẹ́ sínú ilé rẹ̀, ibi tó pè ilé rẹ̀, sínú ìlú rẹ̀. Ẹ má jẹ́ òhùn yín, ẹ má jẹ́ àwọn ọba ọmọ ẹgbẹ́ òhùn yín lálùkìyámọ̀. Ẹ má jẹ́ àwọn lọ́ba lọ́ba ọmọ ẹgbẹ́ òhùn yín lálùkìyámọ̀. Kẹ́ má máa wò yín láwò sunkún, kẹ́ má máa wòrán yín láwò rẹ́rìn-ín. Ẹ wá ní dédé ìmọ̀ tí mo ní, mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú hun.
Bí mo ṣe lágbára mọ́ ìmọ̀ láti kọ́tì yẹn ní o, mo kọ́ kalẹ̀ ní o. Dédé ìmọ̀ tí mo ní, mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú òun bí mo ṣe lágbára mọ́. Ẹ tó wá sọ síbẹ̀ pé ẹ̀yin Ìlọrin ni mò ń bá wí. Ìmọ̀ wo lẹ fi ràn wá lọ́wọ́? Ẹ dákun, eléke tẹ dá sí àyè ni àbí àwọn ọmọ kéwù yín? Kò yé mi o. Ẹ jẹ́ ṣàlàyé fún mi. Gbólóhùn yẹn ò yé mi, ó lè yẹ́lò mi, kò yé mi. Dédé ìmọ̀ tí mo ní, mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú òun bí mo ṣe lágbára mọ́. Ìmọ̀ wo kálẹ̀ fi ràn lọ́wọ́? Ẹlẹ́ẹ̀kejì, dédé ọgbọ́n tí mo ní, mo fi protect interest yín nínú ìlú àti ní ẹ̀yìn odi. Ní bá gba abala kan bẹ́ẹ̀, èmi gba abala kejì. Ọgbọ́n tí mo ní, mo fi protect yín lẹ́yìn odi, nítorí pé ẹ̀yìn odi lẹ́ ń gbé. Àmọ́ fún yín láti máa tako, máa tibẹ̀ tako sínú tafa sínú ilé, you are not protecting anymore. Ẹ jọ, dédé ọgbọ́n wo lẹ́fi protect interest Ìlọrin? Níbo ẹ̀yà àtàwọn wo? Níparí, ẹ̀rọ lọ́wọ́ rántí pé gbogbo ń ta bá sọ, yuhasibuna Allahu. Gbogbo ń ta bá ṣe, yuhasibuna Allah. Ẹ̀ẹ́dá náà ní almuhasabatu nafsiyya. Ẹ̀já ní almuhasabatu nafsiyya. Kò rọrùn káwọn tá ń pè lánàá, irọ́ irọ́ wọ́n gbà fúnra wọn ni ẹni máa pé àwọn alábẹ́ jọ̀gá, àwọn alẹ́ àwọn kò tí ì wa. Ẹjọ́ èmi dúró báyìí náà.